This is Lagos Television, the voice of Lagos.
We are glad to have you join us on the news at 4 on Lagos Television. I am Aminat Elegushi. Governor Babajide Sanwo-Olu has advised Nigerian youth to be focused and be passionate about their dreams. He gave the advice at a National Youth Symposium in honor of the 60th celebration of the Lagos State Deputy Governor Obafemi Hamzat. Olubukola Akekolioso reports.
Youth gather in this hall for the National Youth Symposium with the theme, Nigeria, Guiding the Youth on the Path of Self-Reliance. This forum is an opportunity to look into the challenges affecting the Nigerian youth, especially in empowering them with skills, irrespective of where they are in the world. Setting the tone for this symposium is the former Vice Chancellor of the Lagos State University, Professor Olanrewaju Fagbohun, who speaks extensively on the essence of the symposium for the youth in a digital and diverse economy.
Traditional pathways to success are becoming elusive. Employment opportunities are shrinking. Our educational systems are strained. Global competition has become much more fierce. The notion of self-reliance has become a critical survival strategy, which means you are not looking at any system, you are not looking at any individual, you are looking at your own inner resourcefulness.
The panel session borders on issues in agriculture, IT, finance, financial freedom, and mentorship.
Will be a good way to build your skill. Networking will be a good way. You are in Lagos. For IT, Lagos is one of the best places to be for a youth. There are lots of innovation hubs in Lagos, lots of opportunities, lots of grants. There are a lot of things available in Lagos.
Sometimes some of the things that we try to do, we can't do it alone. Why can't you invite other people, pitch your ideas, get capital in terms of equity rather than debt? Once you do this, you'll be able to move at a very, very high speed.
Lagos State Deputy Governor Dr. Obafemi Hamzat commends the Nigerian youth for their tenacity, resilience and passion despite the economic challenges. However, he says he is optimistic that there are opportunities in the insurmountable challenges.
Guiding our youths, I think, is important to leverage technology, cultivating a culture of independence, resilience, and promoting the dignity of work. Our youth will not only thrive, but will become an asset for not just Africa, but for the whole world. The truth of the matter is, your attitude in life will also determine your altitude. It's important that you must have integrity.
Speaking on what the Lagos State government is doing for the youth, Dr. Hamzat says the youth must be empowered if the nation must survive.
Encourage our youths not to be deterred by these challenges around them. I admit that it can be intimidating, but I know that tough times don't last. Only tough people do.
Capping the symposium is Governor Babajide Sanwo-Olu, who lauds the leadership qualities of his deputy. He urges the youth to be self-reliant and passionate about their dreams.
We must remember that youths as a people are first of all part of families. And beyond guiding our youths on a path of self-reliance, we must also guide them that self-reliance can never be established without the commitment of working together with other people and others in the society.
The Youth Symposium is in honor of the Lagos State Deputy Governor, Dr. Obafemi Hamzat, who clocked 60 on the 19th of September.
Olubukola Akin Kalosho, LTV News.
Former chairman Odua Investment Company Limited, Segun Aina, and the former group managing director Adewale Raji have been described as dedicated and passionate leaders. This was agreed at the farewell ceremony held in their honor. Ayola Adelese reports.
Odua Investment Company Limited prides itself with delivering sustainable returns to its stakeholders while enhancing the legacy for future generations through qualitative and strategic management of its investments. At the farewell and dinner ceremony for its former chairman, Segun Aina, and Group Managing Director, Chief Executive Officer Adewale Raji, the Group Chairman, Odua Investment Company Limited, Bimbo Ashiru, describes them as highly focused and reliable individuals worthy of emulation and celebration.
Both honorees have inspired us with their vision, dedication, leadership, unwavering commitment to excellence, and their relentless pursuit of OICL's growth and success. We honor not just their remarkable achievements, but also the relationships they have fostered, the values they have instilled, and the culture they have helped create.
Friends, well-wishers and associates speak glowingly about their former bosses and the legacies they left behind.
Tenacity, yes. Humility, yes. He's an exceptional, thoroughbred professional who also has the fear of God.
As the representation for the shareholders, I can authoritatively say that the two gentlemen that are retiring today have set a record that is yet to be matched, because they took this group from nothing and made it into something that we're all very, very happy about.
The obviously excited award recipients expressed gratitude for the love and honor showered on them.
I feel really good, and I give thanks to God and give thanks to the board and management of Odua for deeming it fit to arrange this program to acknowledge the little things that both Adewale Raji and myself have done. We thank God for the grace that God gave us and the board members to enable us move the institution from where it was in those days to where it is today and where it is destined to be for the future.
I feel humbled and I'm deeply fulfilled for the uncommon grace of God that has taken me through this 10-year journey. I've had the opportunity through the support of God and the goodwill of men and women who have supported me and made it possible for us to accomplish a little bit in terms of laying the foundation for Odua Investment.
Odua Investment Company Limited is a conglomerate with substantial investment in real estate, printing and publishing, equipment leasing, food and beverages, agriculture and agribusiness, construction and manufacturing, hospitality and financial services, and oil and gas. The company has also identified other key sectors such as energy, logistics, healthcare and ICT, digital telecommunications for potential focus for the achievement of its strategic objectives. Ayola Adelesi, LTV News.
Chairman, Ikorodu Divisional Football Association, Lukman Shonibare, has restated the commitment of the DFA to enhance grassroots development and expose upcoming players. Speaking at the grand finale of the 2024 IDFA League concluded over the weekend, Shonibare acknowledged the support of the Lagos State Football Association towards the success of the tournament. We have details in our sport report.
Utmost Football Club has emerged as champions of the Ikorodu Divisional Football Association as the 2024 season climaxed over the weekend at the Police Barracks Sports Ground in Igbogbo. Utmost FC defeated Alajede Football Club in a keenly contested final that was decided by penalties after a 1-1 draw at the end of regulation time. Adetayo Ojo opened scoring for Utmost FC and Victor Obaro netted the equalizer for Alajede FC before the champions won the ensuing shootout 4-3. The grand finale attracted dignitaries and stakeholders, including Dotun Koka, the vice chairman of the Lagos State Football Association, who applauded the performance of both teams.
I've seen talents that are suitable to be invited to the state team.
In preparation for the National Sports Festival.
All the awardees.
You can see they are young.
All the awardees.
That is the kind of players we are searching for.
Please come to the MC stand now. All the awardees. David Ebube.
Winners. All the players are eligible to play in the state league.
Adetayo Ojo.
That is the under 19.
Lukman Shonibare, chairman of the Ikorodu Divisional Football Association, expressed excitement over the success achieved, noting that the level of competition was high compared to previous editions.
Thanks to the chairman of Lagos State Football Association, Alhaji Gafar Alami, he has told us that go to your divisions, let football be played every minute, every hour, and every day. And to that, it's a big task to us that we have to ensure that football goes round every day. And that's exactly what we are doing.
Shonibare revealed that preparations for next year's tournament will commence in earnest and announced plans by the IDFA to organize more competitions.
Before the end of this year, we also have a lot of competitions. We are going to play ECODAS Under 15 Football Championship. Apart from that, we are going to play other matches, other good football competitions before we start. We are going to start the next 2025 league early enough. In our league, we played home and away game.
I must appreciate the chairman of the IDFA Ikorodu Division. They really tried for this competition. It is not easy to bring their hands together to work on to this competition. It is a very, very nice competition. And I plead to them also, I advise them also that they should continue with this progress.
Outstanding individual players and officials were presented with gifts, while the top three teams received medals, trophies, and cash prizes. 18 teams from various communities in Ikorodu participated in the 2024 IDFA League, which commenced in July.
For more news, connect with Lagos Television on these social media platforms. Please remember to call the Lagos State toll-free line 767 or 112 in case of emergencies. I am Aminat Elegushi. Up next is the version of the news in Yoruba.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúṣẹ́ àtàárọ̀. Yìí ni ìròyìn láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Mọ́dúpẹ́ Àlí. Gómìnà Babájídé Sanwó-Olú ti gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn pé kí wọ́n gbájúmọ́ ohun tí wọ́n ń ṣe, kí wọ́n fi ọwọ́ pàtàkì mú ìran àti àlá rere tí wọ́n ní. Ó sọ̀rọ̀ yìí níbi ìpàdé àpapọ̀ àwọn ọ̀dọ́ èyí tí wọ́n fi ayọ̀ ọjọ́ ìbí 60 ọdún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Dókítà Ọbáfẹ́mi Hamzat. Akọ̀ròyìn wa Olúbùkọ́lá Akínkọ́lá ṣe jábọ̀ pé ìpàdé yìí pèsè àǹfààní láti wo àwọn ìpèníjà tó ń dojúkọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, pàápàá lórí gbígbé agbára wọ̀ wọ́n láì fibi tí wọ́n wà káàkiri orílẹ̀-èdè àgbáyé ṣe. Olórí tẹ́lẹ̀ rí níléèwé gíga Fásitì Èkó LASU, Ọ̀jọ̀gbọ́n Ọlárẹ̀wájú Fágbohùn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó sọ pàtàkì ìpàdé yìí fáwọn ọ̀dọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó dá lérí ọrọ̀ ajé tó gbòòrò àti ìlò ìmọ̀ ẹ̀rọ. Wọ́n sọ̀rọ̀ nípa iṣẹ́ ọ̀gbìn, ìṣúná owó, ìtọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Igbákejì gómìnà Dókítà Ọbáfẹ́mi Hamzat wá gbóríyìn fáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí fún ìdúróṣinṣin wọn àti ìtara, bó tilẹ̀ jẹ́ pé ìpèníjà nípa ọrọ̀ ajé wà. Igbákejì gómìnà ní òun mọ̀ pé àwọn àǹfààní wà nínú ìpèníjà. Ó ní lẹ́yìn òkùnkùn birimùbirimù, ìmọ́lẹ̀ á tàn. Lórí ohun tí ìjọba ìpínlẹ̀ Èkó ń ṣe fáwọn ọ̀dọ́, Dókítà Hamzat wí pé a gbọ́dọ̀ gbé agbára wọ àwọn ọ̀dọ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Gómìnà Babájídé Sanwó-Olú dé ìpàdé yìí ládé Ó gbóríyìn fún igbákejì rẹ̀ fún àwọn àbùdá àdáni rere tó ní. Ó ní káwọn ọ̀dọ́ gbé ìgbésẹ̀ láti lè dá dúró kí wọ́n sì fọwọ́ pàtàkì mú ọjọ́ iwájú wọn. Ìpàdé yìí jẹ́ èyí tí wọ́n fi ṣẹ̀yẹ fún Dókítà Hamzat tí ó pé 60 ọdún. Wọ́n ti ṣe àpèjúwe alága tẹ́lẹ̀ rí iléeṣẹ́ olókoòwò Oòduà, Ṣẹ́gun Àìná, àti olùdarí tẹ́lẹ̀ rí Adéwálé Rájí gẹ́gẹ́ bí àwọn aṣáájú rere tí ó ṣiṣẹ́ takuntakun. Èyí ni èrò àwọn tó wà níbi ayẹyẹ ìdágbére tí wọ́n fi bu ọlá fún wọn. Akọ̀ròyìn wa Ayọ̀ọ́lá Adélèsì jábọ̀ pé iléeṣẹ́ olókoòwò Oòduà wà níwájú téńté nínú ìjíhìn iṣẹ́ fáwọn alẹ́nulọ́rọ̀ tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀. Iṣẹ́ ìṣàkóso rẹ̀ dúró digbí. Níbi àpèjẹ tí wọ́n fi ṣẹ̀yẹ fún alága tẹ́lẹ̀ rí Ṣẹ́gun Àìná àti olùdarí àgbà tẹ́lẹ̀ rí Adéwálé Rájí, alága àpapọ̀ iléeṣẹ́ Oòduà Bímbọ́ Aṣírù gbóṣùbà fún wọn. Ó ní wọ́n ṣe gbáralé, a lè kọ́ṣe ìwà rere látara wọn. Àwọn òṣìṣẹ́, àwọn ọ̀rẹ́ àti àwọn akẹgbẹ́ àwọn náà sọ̀rọ̀ ìwúrí nípa àwọn èèyàn náà. Wọ́n ní àwọn èèyàn rere ni wọ́n tí wọ́n ṣiṣẹ́ sílẹ̀ tí a kò lè gbàgbé. Àwọn èèyàn tí wọ́n wá ṣẹ̀yẹ fún fi ìdùnnú hàn sí ìfẹ́ àti àpọ́nlé tí wọ́n ṣe fún wọn yìí. Iléeṣẹ́ olókoòwò Oòduà gbilẹ̀ nínú iṣẹ́ ilé, àwọn irinṣẹ́ ìtẹ̀wé, oúnjẹ àti ohun mímu, iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ okòwò àjẹmọ́ ọ̀gbìn, iṣẹ́ lẹ́ka ìgbafẹ́, epo àti afẹ́fẹ́ gáàsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alága ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́kùn Ìkòròdú, ìyẹn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́kùn Ìkòròdú, Lukman Shonibare, tẹnumọ́ ìpinnu ẹgbẹ́ yìí lórí ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìgbèríko, èyí tí yóò pèsè àǹfààní fáwọn agbábọ́ọ̀lù. Níbi àṣekágbá ìdíje ẹgbẹ́jẹgbẹ́ tó parí lópin ọ̀sẹ̀, Shonibare kan sáárá sí ẹgbẹ́ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípìnlẹ̀ Èkó fún gbogbo àtìlẹ́yìn wọn. Ẹgbẹ́ Utmost ló jáwé olúborí nínú ìdíje tó wáyé lópin ọ̀sẹ̀ ní pápá ìṣeré bárẹ́kì ọlọ́pàá ní Ìgbògbò. Utmost FC fi àgbà han Alájẹdé níbi àṣekágbá ìdíje. Adétáyọ̀ Òjó ló kọ́kọ́ ṣíde fún Utmost FC nígbà tí Victor Baro tó dá padà fún ikọ̀ kejì kó tó di pé ayò bọ́ sí àmì 4-3. Igbákejì alága ẹgbẹ́ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípìnlẹ̀ Èkó, Dọ̀tun Kókà, gbóríyìn fún ikọ̀ náà. Níbi lárí délédé Yorùbá tẹ bá ráwọn ìṣẹ̀lẹ̀ tó ń làkíyèsí ìjọba, ẹ pè nọ́mbà 767 tàbí 112, ọ̀fẹ́ ní ìpè. Ó tún di aago 6. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ borílẹ̀-èdè sókè téńté, yóò ṣeé ṣe. Orúkọ mi ni Modúpẹ́ Àlọ́.
Go back to your natural diet. All these multivitamins and blood tonic, they are all derived from one plant or fruit or vegetable.
It's always good to read labels of packaged food and to check the sodium content that is present in whatever you're buying, just to be smart.
Nutrition is important at every stage of life.
Must commend LTV8 television for the regular sensitization that has been going on on the channels, raising the consciousness of our people on the issue of kidnapping.